I'm not sure.
Is she coming? She's coming.
To me.
Yes.
Yes,
Ẹ fẹ́ má dá kíní wa rú o. Ṣé ti rí báyìí?
So wait for us where you want to.
All right.
One line, bro, you can't be here. Everybody go back, move back. When I say 3, 2, 1, action, you go, right? Are we ready? 3, 2, 1, action. Smile, please.
See me look here. Mama, congratulations, ma. Yes, ma. Ah, Damse TV. Opa. So where are we going? See me.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.